Aláròye máa wí o.
Nítorí Tinubu, èyí níṣẹ́ tí Wàsíù Ayinde rán sáwọn aṣáájú ilẹ̀ Yorùbá. Gbajúmọ̀ àgbà olórin fuji ilé wa ní Alhaji Wàsíù Ayinde Marshall, táwọn èèyàn mọ̀ sí Kwam 1 tàbí Olúayé Fuji, ti ké sáwọn aṣáájú àtàwọn alágbára ilẹ̀ Yorùbá láti jí gìrì kí wọ́n tara ṣàṣà dìde sọ́rọ̀ ogun ìjínigbé àti tàwọn afẹ̀míṣòfò tó ti wọ ilé wa wá yìí. Lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí ló fi ẹ̀dùn ọkàn rẹ̀ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjínigbé tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, tó sì fi ṣe bẹ́ẹ̀ ké sáwọn gómìnà, àwọn alágbára àtàwọn èèyàn ńlá ńlá láti fọwọ́sowọ́pọ̀ kojú ogun àwọn jàǹdùkú tí wọ́n wọ ilẹ̀ Yorùbá wá. Nígbà tó ń ké sí àwọn èèyàn tó lórúkọ, tí wọ́n lágbára, tí wọ́n sì lóògùn nílẹ̀ Yorùbá, Kwam 1 dìídì dárúkọ Ààrẹ Gani Adams tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àti olórí ẹgbẹ́ Oodua People's Congress (OPC) nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló ké sí ọkùnrin ajìjàǹgbara ní Sunday Adéyẹmọ, táwọn èèyàn tún mọ̀ sí Sunday Igbodò, láti má ṣe dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dá ìjà tako ètò ààbò tí kò fararọ lórílẹ̀‐èdè yìí jà. Ó ní ìfọwọ́sowọ́pọ̀ ló lè ṣe nǹkan tó wà nílẹ̀ yìí, nítorí bí àwọn ọ̀dájú àtọ̀húnrìnwá yìí ṣe ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa ti pọ̀ jù. Nítorí bẹ́ẹ̀ ni àwọn aṣáájú nídìí òṣèlú, àwọn olórí ìlú, àwọn lóókọ-lóókọ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ní ẹkùn ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Yorùbá ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. Ó ní ẹ̀yin méjèèjì, Sunday Igbodò àti Gani Adams, ẹ má jẹ́ kí Ààrẹ Tinubu dá nìkan dàyàkọ ọ̀rọ̀ yìí o. Gbogbo ọmọ Nàìjíríà lọ̀rọ̀ yìí kàn, àgàgà àwọn ọmọ Yorùbá. Nígbà tó sì ti jẹ́ pé àwa Yorùbá la wà nípò agbára lọ́wọ́ yìí nílẹ̀ Nàìjíríà, Gani Adams àti Sunday Igbodò gbọ́dọ̀ jí gìrì kí wọ́n kó àwọn ọmọ ogun bíi ti Àgbẹ̀kọ̀yà láti kojú ìjínigbé àti ìpànìyàn yìí. Gbogbo àwọn alágbára àtàwọn tó lẹ́nu nílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà, Èkìtì, Ifẹ̀, Ẹ̀gbá àti Èkó gbọ́dọ̀ parapọ̀ láti ṣẹ́gun tó wà nílẹ̀ yìí ní nǹkan ìtìjú gbáà ló jẹ́ fún ilé wa. A ò gbọ́dọ̀ dá Tinubu dá ọ̀rọ̀ yìí pé kí òun nìkan dá dojúkọ ọ́, gbogbo wa ló kàn. Ìjínigbé àti ìpànìyàn ti di nǹkan tó lágbára níbí, a ò sì ní í fààyè gbà á. Ìgbòho, tètè kàn sí Gani Adams, ẹ sì gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ ní kíákíá lórí ọ̀rọ̀ yìí. Ọkùnrin tí wọ́n tún máa ń pè ní ọmọ Anífowóṣe yìí rọ Sunday Igbodò láti jẹ́ ìpè aráàlú kí ó lè ṣe àwọn ọ̀daràn ẹ̀dá tó ti wọlé Yorùbá wa yìí bí ata ṣe ń ṣojú. Ó ní òun nígbàgbọ́ pé tí àwọn ọba aláyé, àwọn olórí ìlú, àwọn alágbára àtàwọn ọdẹ tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ bá fi lè darapọ̀, wọn yóò ṣẹ́gun àwọn ọ̀tá yìí. Gbogbo ọmọ Yorùbá pátá ló ń bẹ̀ yín pé kí ẹ dìde, gbogbo èèyàn yóò sì tì yín lẹ́yìn. Sunday Igbodò, ẹ jẹ́ kí á fòpin sí wàhálà àwọn ajínigbé àtàwọn apààyàn yìí lágbègbè wa. Gbogbo àwọn jagunjagun níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ gbáradì. Ẹ̀yin gómìnà, ẹ kó àwọn ọmọ ogun, ọlọ́pàá àtàwọn sọ́jà jọ láti kojú ìṣòro yìí. À ń fẹ́ kí wàhálà àti ìkọlù ìjínigbé yìí wá sópin lásìkò ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí àwọn tó mewé àti egbò lò ó, kí àwọn tó mọ nǹkan èèlò ogun lò náà jáde, kí àwọn tó gbowó tí wọ́n lóògùn dáadáa náà ṣe gbogbo ohun tí wọ́n bá mọ̀. Ibi gbọ́dọ̀ ròpin ìgbàgbé lórílẹ̀‐èdè wa. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe àná, kì í ṣe òní ni Ìgbòho ti ń pariwo pé kíjọba fóun láàyè láti lé àwọn ẹni ibi yìí kúrò tèfètèfè ní gbogbo agbègbè ilẹ̀ Yorùbá, tí Gani Adams fúnra rẹ̀ sì wí pé lẹ́tà tí kò lóǹkà lòun ti kọ sáwọn gómìnà ilẹ̀ Yorùbá lórí ètò ààbò yìí láì rí èsì kankan gbà. Ọ̀rọ̀ ọ̀hún náà ni ọkùnrin olórin tó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn ààrẹ tún pè wọ́n sí yìí. Yàtọ̀ sí pé olórin pàtàkì fún ẹgbẹ́ òṣèlú APC tó gbé Tinubu dépò ní Wàsíù Ayinde jẹ́, ọ̀kan lára àwọn tó súnmọ́ ààrẹ ni ọkùnrin tó ń jẹ́ K1 náà ń ṣe. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.